Ẹ jọ, àbí kì í ṣe Christmas mọ́ lẹ sọ fún mi ni?
It's Christmas season.
In Christmas season, kí lẹ wá kan wọlé? Kí ló wá kan ìyàwó kìíní kan? What are you tell me? Kí ni mo gbé rubbish yìí? Ẹ wọ́n ní ìrìn gbẹ́rẹ́gbẹ́rẹ́ tẹ́ ẹ̀ sọ̀rọ̀, kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? Is that a Christmas song?
Daddy, ẹ ní sùúrù. Ẹ ti jẹ́ ká land. Àwa la arrange orin fún wa. Àwa la dẹ̀ mọ́ bí tá à ń lọ. Ẹ ti pa ẹ kíní mọ́ wa lẹ́nu.
Ẹ wá gbà mí nígbà yẹn kó bí àwọn ṣẹ̀yẹ̀ délé ayé ó ní ìrìn gbẹ́rẹ́gbẹ́rẹ́ níjọ́ Christmas. Ta ló rìnrìn gbẹ́rẹ́? Ṣé Father Christmas ni? Àbí?
Now let me explain to you.
Explain, torí ìyá máa jẹ orí yín nìsín. Mi ò ní sẹ́kùn tí wọ́n bí wọ́n nígbà ń ṣe ọdún máa bá yín jà máa wá rí.
Daddy,
Explain, mo ń gbọ́ gbọ́ ń gbọ́ tẹ̀sán.
Ìgbà tí ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ.
Can you hear me, sir?
I will deal with you, mo ń gbọ́ ẹ.
Daddy, ìgbà tí Joseph tó gbọ́ pé Maria lóyún, ló wá ń sọ fún pé ìrìn gbérígbérí wo ló ń rìn kiri tó lọ fi gbóyún wá at her age. Mi wọ́n sí, ó yẹ kó ní knowledge pé ayé ti lajú. At least tó bá máa ṣe anything tó bá máa ṣe kiri, ó yẹ kó máa protect ara ẹ̀. Màrí Joseph wá sọ fún pé ìrìn gbérígbérí wo ló rìn, kò tẹ́rù lẹ́wọ̀n tó fi lóyún. Later ni Maria wá sọ fún pé ẹ̀mí Olúwa ló rẹ̀ gàbọ̀.
Ló
Ní Joseph wá sọ fún wípé, "What are you tell me?
Why you do me so? What are you tell me? Why you do me so? What are you tell me? Why you do me so? What are you tell me? Why you do me so?
Ẹ̀yin Olúwa lógo! Gbogbo ènìyàn, ẹ tún bá mi yìn ín lógo. Gbà.
Ẹ máa ní sùúrù o.
Ẹ má bínú. Mo wọ̀ pé kí ló fà á "What are you tell me" nínú orí Christmas? Lóòótọ́ lóòótọ́. Ah, come on, wisdom, wisdom, wisdom.
You can't fathom it.
Yeah, because tá a bá wò dáadáa, irú ọjọ́ yẹn nísìn, Joseph wá wò pé ìwọ olóyún bá wò.
Tí mi dẹ̀ ṣe nìkan.
Tí mi ò rágàbọ̀ ẹ̀.